Ẹ̀yin èèyàn wa, ibi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí, kò nílò ká parọ́ tanra wa mọ́. Now, ọ̀rọ̀ Trump tí ó lóun fẹ́ kọ́ ọmọ ogun wá Nàìjíríà, tí everybody ń sá kàtàkàtà kiri, ẹ jẹ́ á béèrè béèrè tòótọ́ kan. Ẹ gbọ́, ṣé Trump, ṣé ó fẹ́ wá help wa ń tòótọ́ ni, àbí torí resources ni wọ́n ṣe fẹ́ wá? Ẹ má gbàgbé o, pọ́rọ̀ àwọn terrorist yìí àti ń kojú ẹ̀ ń sìn, ó ti tójọ́ 3 o, láti gbà yí ààrẹ Jonathan ní o títí dòní wọn àrójútu ẹ o. Ṣùgbọ́n Trump sọ̀rọ̀ ń sìn wípé if ẹ wo statement yẹn o, if tí Nàìjíríà ò bá ti lè rí nǹkan kan ṣe, if yẹn conditional statement ni, wípé àwọn ò wá, ṣùgbọ́n tí wọ́n bá ti find solution sọ̀rọ̀ yìí, kò sí nǹkan kan. Now, àwọn wo ló ń sponsor Boko Haram? Àwọn wo ló ń sponsor bandit? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní Saudi ń jò ní wọ́n dá Gumi padà. Orílẹ̀-èdè Turkey ń jò ní president wọ́n sọ pé àwọn school kan ń bẹ Nàìjíríà, páwọn ló ń pé gbogbo àwọn tí wọ́n ń breed ń bẹ̀, páwọn afẹ̀míṣòfò terrorist ni wọ́n. Àwọn èèyàn kan tí wọ́n dákọ̀ ń jò ní, tí wọ́n release orúkọ wọn ní Dubai, United Arab Emirates, wípé àwọn ní sponsor àwọn kinní burúkú yìí. Kí ni ìjọba ti wá gbé ìgbésẹ̀ wo ni wọ́n gbé ń pa wọn? Now, Trump sọ̀rọ̀ nsìn, àwọn kan ní ó fẹ́ wá kó resources wa ní, àwọn kan ní wọ́n fẹ́ wá dá wàhálà lẹ́ ní. Ẹ gbọ́, ṣé Trump fẹ́ help wa ni, àbí Trump wá fẹ́ kó resources? Kí ló wá fà tíjọba ń sá kiri gàtàkàtà ń sìn? Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo program yìí. Ẹ bá mi share ẹ̀ kó go viral. Ọ̀rọ̀ jáde nínú program yìí, òótọ́ ọ̀rọ̀, ibi tí ṣòro wa ti wá, gbogbo ẹ̀ ni wọ́n fọ́ tí wọ́n tú kanlẹ̀. Mo gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin bàbá yìí. Iṣẹ́ gidi lẹ ṣe, ọ̀rọ̀ gidi lẹ sọ. Ṣùgbọ́n ẹja tó gbọ́n táwọn èèyàn wa, àwọn onílàákàyè tó ń wò wá, ká gbọ́n tí wọ́n sọ. Fọ́nrán yẹn lélẹ́yìí, ẹ máa share ẹ, ẹ máa fi comment yín sábẹ́ fọ́nrán yìí. Ó rèé.
Amẹ́ríkà pé wọ́n ń dúnkokò. Èmi wá sọ pé kó yọ the word threat kúrò, wọ́n á dúnkokò.
Kí ni wọ́n ń ṣe?
Wọ́n fẹ́ ràn wá lọ́wọ́. Àwọn iléeṣẹ́ ológun wa àti gbogbo àwọn other security operatives, wọ́n ti gbìyànjú tán lè ṣe láti ayé Jonathan títí dìsìn, wọ́n àti rí nǹkan yẹn yanjú. Tá a bá rí yanjú, kò sí nǹkan tó sọ pé ẹ̀yà ẹ̀yin tẹ́ ẹ ti nírú nǹkan yìí rí tẹ́ ẹ dẹ̀ ó fa kọ́mọ̀ ẹ̀, wá ràn wá lọ́wọ́.
And do you know America tell boy they have the ulterior motives, both economic and social. They need to protect their economic interest. Nígbà tí wọ́n bá fa ní fanfa wàhálà tí wọ́n bá ra fa ebi swap oil náà jọ swap pọ̀ pé kọ́ máa gbé ọmọ gbé wọn lè fún ọ lọ́fẹ̀ẹ́.
Lọ́jọ́ ń gbé láàrin ara wọn.
IPOB fẹ́ kí Amẹ́ríkà wá. Ṣé Gumi sọ lánàá pé k'Amẹ́ríkà máa wà? Ẹ wo méjèèjì.
Gumi is a Islamic scholar ni Gumi, Islamic scholar of high repute, tó yẹ pé ó tún bá wa ṣe ìlàjà tó negotiate láàrin Alárinà láàrin àwọn
alárinà. ìjọba àti àwọn agbésùnmọ̀mí.
agbésùnmọ̀mí. Ó appoint ara rẹ̀.
Agbésùnmọ̀mí.
Negotiator.
Self appointed negotiator tẹ́wọ̀n dẹ́ respect bíi pé tó bá ti sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ gidi ló sọ ní Islam.
My goodness.
Ó dé ilẹ̀ Islam gangan.
Nílẹ̀ ìlérí.
Nílẹ̀ ìlérí gangan.
Wọ́n dá padà.
Wọ́n lè padà, wọ́n ìjọ ló fún àjì.
What are you saying?
Are you getting it? You know the most annoying thing ó ní pé àwọn èèyàn, àwọn Nigerians tó wá ń bú Mẹ́ka, àwọn tó ń bú wọn ní Mẹ́ka.
Nàìjíríà àti Amẹ́ríkà kọ́ ní ìjà, wọ́n jagun, but they are only coming láti ràn wá lọ́wọ́ lórí àwọn nǹkan tó ṣe é pé alágbára láti conquer. That's why they are coming.
Security for oil. They don't do anything for free. So if you are not saying America should come, we are already looking for an impending disaster tó máa destroy nation. Gbogbo wọn ló contribute sí, gbogbo wọn leaders ló contribute sí. Ètí ò contribute sí Fúlàní ayé killer herdsmen, ó contribute sí Boko Haram. Ètí ò contribute sí Boko Haram, ó contribute sí IPOB. Ṣé IPOB ṣe dáadáa lọ́dọ̀ wọn ni? They were killing their own people. Gbogbo àwọn orúkọ àwọn sponsors, regardless of who it is in this country, Táàm bóyá láṣìírí kọ́ yìí, all the sponsors of terrorists, gbogbo àwọn tó ń sponsor àwọn agbésùmọ̀mí, ẹ gbórúkọ wọn jáde, whoever it, àwọn institutions tí Erdogan ló ń sponsor terrorism.
Ẹ mú wọn. Tó fún wa jò ní.
Ẹ gbórúkọ wọn jáde.
Lánàá, ẹnìkan àjọ ń sọ̀rọ̀, ó wá sọ nǹkan kan yìí pé lórí Amẹ́ríkà pé wọ́n ń dúnkokò. Èmi wá sọ pé kó yọ the word threat kúrò, wọ́n á dúnkokò.
Kí ni wọ́n ń ṣe?
Wọ́n fẹ́ ràn wá lọ́wọ́. Bí èmi ṣe sọnù.
Pé wọ́n fẹ́ ràn wá lọ́wọ́, ẹ mú yẹn lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, a tún wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa láti fojú wò pé àwọn iléeṣẹ́ ológun wa àti gbogbo àwọn other security operatives, wọ́n ti gbìyànjú tán lè ṣe láti ayé Jonathan títí dìsìn, wọn àti rí nǹkan yẹn yanjú. Tá a bá rí yanjú, kò sí nǹkan tó sọ pé ẹ̀yà ẹ̀yin tẹ́ ẹ ti nírú nǹkan yìí rí tẹ́ ẹ dẹ̀ ó fa kọ́mọ̀ ẹ wá ràn wá lọ́wọ́. Màá fún yín lápẹẹrẹ, Allied forces lè wá láti wá ràn wá lọ́wọ́. Ó lè mọ̀ sí Amẹ́ríkà nìkan gan kí wọ́n kóra wọn jọpọ̀ láti ràn wá lọ́wọ́ pé ó dàbò láti fẹ́ ṣe lórí àárín yìí, because we have tried all our effort. A dẹ̀ pé gbogbo effort wa, ojú kan náà, ibì kan náà lọ́bẹ̀ fi ń lélẹ̀. Now, ní tí mo fi ní ká máa lò dúnkokò ni pé kí ṣe pé wọ́n ń bọ̀ wá bá wa jagun. They are not coming to fight Nigeria.
Kọ́mi Fẹ́mi.
No, they are not coming. They have explained why they are going to be here on our ground. Wọ́n wò ó pé àwọn ìgbésùnmọ̀mí wà, terrorism wà, banditry, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ló kójọpọ̀ tí wọ́n ń dá ẹ̀mí àwọn èèyàn wa lógbòdò légbodò, tí wọ́n jẹ́ káwọn èèyàn kan fi ọkàn balẹ̀, to the extent pé wọ́n ti ravage the entire North East, wọ́n ti wá sí North Central, wọ́n ń ba bẹ̀ jẹ́, wọ́n dẹ̀ ti wọlé sí wa. Nigeria, we have porous border. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti wọlé. Kí wá sí pé, ah, ok, Nigeria àti America kọ́ ní ìjà, wọ́n jagun, but they are only coming láti ràn wá lọ́wọ́ lórí àwọn nǹkan tó ṣe pé alágbára láti conquer. That's why they are coming. Tí wọ́n bá ní wọ́n ń dúnkokò mọ́ wa, dúnkokò ní pé bí ìgbà tó pé àjọ ní face off à ní o, wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ ni lórí àwọn wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Kọ́mi Fẹ́mi, irú ìrànlọ́wọ́ wo ni?
Military.
Ẹni tí wọ́n sọ wípé gun blazing, ṣé ìrànwọ́ ni gun blazing?
Kì í ṣe pé tán bá dé, wọ́n dẹ̀ dédé máa yìnbọn anyhow. Kì í ṣe bẹ́ẹ̀, wọ́n kì í ṣe bẹ́ẹ̀. That is not the kind of operation tó ń bọ̀ fún. Àwọn kan wà tó ń dẹ́mi ọmọ Nàìjíríà légbodò, so they are coming to our aid láti ràn wá lọ́wọ́. Tágbára wa bá ká láti yẹjọ́ ìtọ́lọ́ nípa àti lè ṣẹ́gun wọn, tí kì í ṣe pé bóyá wà láwa ṣé wọ́n nídìí àti wà ní. But a rí i wípé Nàìjíríà gangan nínú àwọn tó ṣe pé a kó aṣọ green fún pé ó yẹ ràn wá lọ́wọ́ láti defend the territorial integrity wa, wọ́n gbàbọ̀dé. Ṣé àwa máa wo kán máa pààyàn ní ìdí tán bọ̀ fún un? So kì í ṣe dúnkokò. Wọ́n ti ní gbogbo, even gbogbo nǹkan tí wọ́n bá ṣe, wọ́n ti ní modes of operation wọn. Wọ́n ọ̀dẹ̀ pé kò sí anybody tí ó discuss ọ̀rọ̀ security níta pé method tá a fẹ́ lónìí. Nobody is going to do that, you understand? So wọ́n wá to our aid ni, kì í ṣe pé wọ́n wá láti wá pa wá tàbí láti fìyà jẹ wá. But àwọn kan wà tán lágbára ju Nigerian government, àwọn kan wà tán lágbára ju security wa lọ, tán dẹ̀mí wọn Nàìjíríà légbodò. Àwọn náà ń bọ̀ fún. And bí wọ́n dẹ̀ ṣe ń bọ̀ yẹn, ó ní nǹkan tó ń bọ̀ àṣẹ nìyẹn. Ká tẹ́wọ́ gbà wọ́n bọ̀ kí ká tẹ́wọ́ gbà wọ́n ipe wọ́n ń bọ̀ wá láti wá ràn wá lọ́wọ́. That is it. But tá a bá rí gẹ́gẹ́ bí ìrànwọ́ o, táwa rí pé wọ́n bọ̀ akógunjà wá dé àti ẹ̀, because wọ́n wá láti wá akógunjà Nàìjíríà. Ọ̀tá Nàìjíríà ni wọ́n bọ̀ akógunjà.
Honourable Speaker.
Gbogbo ohun tí Fẹ́mi ń sọ láàárọ̀ yìí, wọ́n ń gbẹnu sọ fáwọn IPOB ni, torí IPOB ló ń sọ pé wọ́n máa protest gan against Tinubu tó fẹ́ lọ meet Trump. Àwọn náà sọ wípé k'Amẹ́ríkà máa bọ̀, wọ́n gbọ́dọ̀ listen sí Tinubu.
Ti ààrẹ.
Now, when there are crises in a nation, nígbà tí 9/11 ṣẹlẹ̀ lamẹ́ríkà, everybody gbàgbé tribe wọn, wọ́n gbàgbé party affiliation wọn. Everybody came together to salvage America. And I've seen it happening in Britain too. Everybody came together. Hey, look, we cannot allow this to happen. We are a people. But in a country that was a people, a people, go and check the papers today. About IPOB. So IPOB is a proscribed organization. It's a terrorist organization. When a terrorist organization is now telling us that we cannot do what is right, then you know wípé whether we like it or not, when security chiefs náà bẹ̀rẹ̀, àwọn ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn, because they are proscribed and yet they were Telling people they will protest against the president to meet Donald Trump. So for Americans to come on our sovereign nation, kankan wípé kan máa wá, It is absolutely wrong.
Lórí ilẹ̀ wa.
You can't just come and invade us. Wọ́n invade Libya, wọ́n invade kí lórúkọ ẹ̀?
Iraq,
Iraq, Iran. Kí ló jẹ́ kí ló tọ́ yẹ yọ? Those nations are in shambles now. Wọn rojútu ayé ara wọn di sin. And do you know America tell boy they have the ulterior motives, both economic and social. They need to protect their economic interest. Nígbà tí wọ́n bá fa ní fanfa wàhálà tí wọ́n bá ra fa ebi swap oil náà jọ swap pọ̀ pé kọ́ máa gbé oil wọ́n gbé oil fún ọ lọ́fẹ̀ẹ́.
Lọ́jọ́ ń gbé láàrin ara wọn.
Security for oil. They don't do anything for free. So if you are not saying America should come, we are already looking for an impending disaster to might destroy nation yìí. What they need to do is this. Niger Republic wọ́n ti border wọn báyìí.
Chad.
Actually, Chad Republic, wọ́n ti border wọn. Why tán ti border wọn? It's not because they don't want Nigerians to come, because they felt pé if this war started, there will be a spillover. Wọ́n dẹ̀ fẹ́ Wọ́n dẹ̀ fẹ́ kí àwọn Boko Haram kankan kan sá wá sọ́dọ̀ àwọn.
Sọ́dọ̀ àwọn.
Let them stay where they are and let them be overcome. Àwọn service chiefs wa, let me tell you what happened during the time of Jonathan, tí àwọn Americans bá help, tí wọ́n fẹ́ lọ help láti gbé àwọn Chibok girls yẹn. Do you know what happened? Americans fẹ́ lọ this gaseous kìíní láti fi ẹ̀ pé wọ́n náà fi máa neutralize àwọn Boko Haram.
Boko Haram.
But by the time they were coming, wọ́n rí pé àwọn Boko Haram ẹgbẹ́ ti gbé kínní gas protection sójú. Táwọn ló sọ fún wọn pé gas wọ́n wà lò fún wọn.
Pé Kíní náà ń bọ̀ wá lò.
So we are now looking at Nigeria that is absolutely totally divided. What we need to do to clamour for, gbogbo àwọn leaders tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ láti yọ kámẹ́rà sí sọ̀rọ̀ ní federal government ni wọ́n ń bú. This is not the time to bú federal government. Gbogbo wọn ló contribute sí, gbogbo wọn leaders ló contribute sí. Ètí ò contribute sí Fúlàní ayé killer herdsmen, ó contribute sí Boko Haram. Ètí ò contribute Boko Haram, ó contribute sí IPOB. IPOB ṣe dáadáa lọ́dọ̀ wọn ni. They were killing their own people. Wọ́n bọ̀rọ̀ ajé àwọn èèyàn wọn jẹ́, don't go to work. Wọ́n sun àwọn government, federal government establishment, institutions. Wọ́n sun INEC office, wọ́n pọ̀ ọlọ́pàá. So are they going to be a voice for us? I don't care about what sentiment people have about it. This is our Nigeria. This we are nítorí ẹ̀ka ṣe ní ìsìn pé ká ní a Nigerian project. You can't run to anywhere else. This is our country. We need to look for, okay, what should we do?
La lè ṣe.
Should America just come and bamboozle us? America ní ulterior motive wọn because Tinubu, Nigeria ti join BRICS, wàhálà ní fún America. Wọ́n refuse àwọn asylum tó bọ̀, wàhálà ní fún America. Are you get what I'm saying? They were looking for excuses to ensure that they cage Nigeria. Try my phone excuse me. Now, this is my own take. When this now happens, what America should do ni ẹ share intelligence pẹ̀lú wa, ẹ fún wa ní nǹkan ọmọ ogun àti àwọn service chiefs mi, ẹ sọ̀rọ̀ pẹ̀lú àwọn commander in chief of armed forces ta ni, look at a way out. And number two ni pé kí commander in chief of armed forces náà, gbogbo àwọn orúkọ àwọn sponsors, regardless of who it is in this country, Time bóyá láṣìírí kọ́ yìí, all the sponsors of terrorists, gbogbo àwọn tó ń sponsor àwọn agbésùmọ̀mí, ẹ gbórúkọ wọn jáde, whoever it is.
Ẹ mú wọn.
Àwọn institutions tí Erdogan ló ń sponsor terrorism, Ẹ gbórúkọ wọn jáde.
Tó fún wa jò ní.
You see, the bá fẹ́ end terrorism, you go to the root of the problem. At the root of the problem, who are the sponsors?
Àwọn wo ló ń ṣagbátẹrù?
Àwọn ló ń ṣagbátẹrù, àwọn ló ń ràn wọ́n lọ́wọ́. Ẹ má wà afraid. Now the president should forget about the issue of second term. What you should be looking for now is how to salvage this country. Kágbé yẹn nìkan náà lè achieve pé kí lu ìtò kan pa gbogbo àwọn terrorists kankan yẹn, kí wọ́n kán mú lu ìtò káwọn yẹn gbé lálàáfíà, kí North Central, Kwara, Taraba, gbogbo wọn kán lè gbé lálàáfíà. That will be enough. Number two ni pé the issue of the constitution, kán enforce ẹ̀ lórí gbogbo àwọn tó dá sàríà lẹ̀, sàríà tó include criminal and blasphemy laws.
Because ó ń target, tẹ́ bá ti fi blasphemy sí, ó ti target àwọn kan: Taraba, Kogi, Plateau, Benue,
Kwara, Kwara, Niger, Niger.
Nasarawa, Kwara, méje. Méje. Gbogbo ẹ, àwọn méje yẹn, Niger, no, Niger ò sí bẹ́ẹ̀ o.
No, Central ni.
Niger ò sí nínú àwọn tó gbé tó ṣe. Àwọn méje yẹn, àwọn ni wọ́n ṣe sharia tí ò ní criminal and blasphemy law nínú. That is why tí àwọn gómìnà wọn ò fi wà included. Ọ̀rẹ́, 17 governors náà máa wà included, 19 governors náà máa included, 12 governors: Sokoto, Kano, Kebbi, Jigawa, Kaduna, Katsina and 12 of them.
Niger.
Ó ní wọ́n sọ pé wọ́n máa dí pẹ̀lú Amẹ́ríkà ní àwọn bá wọn, because àwọn náà introduce, àwọn náà adjudge the so called blasphemy and criminal law in the Sharia. Sharia tẹ̀lé sọ is for the poor people. Poor people náà fi yẹ jẹ.
Àwọn tí ò ní.
Àwọn tí ò ní ní ẹgbẹ́ pọ́ mú gómìnà kankan tó kó jẹ, ṣé gé apá gómìnà kankan? Àwọn ordinary people náà fìyà jẹ náà. Ṣé gé gómìnà mélòó náà ti gé apá ẹ̀? Commissioner mélòó náà ti gé ẹsẹ̀, náà ti sọ di ẹ kurutu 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 jẹ ẹ gbé wọn lápáta ẹ, àwọn ẹ̀dààmú ẹ mọ̀ kó wọn wá bí kan máa tọrọ bára. So these are things the government should do immediately, and Nuhu Ribadu should do what is right as the NSA. So ẹ̀mi o, what Femi is saying is this money is contrary to what I believe in, because if America comes, ìwọ go nílé gbélé now.
Ẹ jẹ́ kí n gbé báyìí, àṣé Nàìjíríà ní solution lọ́wọ́.
I don't understand.
Ìmọ̀ pa ní solution láti ìjọ yìí.
Kí ló dé?
Ní under Jonathan, the present administration, wọn àti débẹ̀, wọ́n lọ sí ọ̀dọ̀ Joe Biden, wọ́n sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń consume Christians. Rotimi Amaechi wà lórí ìjókòó, president wà bẹ̀, the late Buhari and the rest, wọ́n jọ lọ. Fine, ìtàn lọ fún wọn, lọ beckon ni, "Come and help us, situation wa ní Nàìjíríà ni ẹ̀mú yẹn dání." Number two, tó bá ṣe pó ṣeé ṣe fún wọn lóòótọ́ láti gbé list tí Erdogan sọ jáde, president Turkey nígbà yẹn, pé àwọn school 15 kan wà Nàìjíríà o, wọ́n ń breed the terrorism ni o, tí wọ́n bá lè gbé jáde báyìí, à ní ìdí Amẹ́ríkà mọ́. Tó bá ṣe é pé lótìtọ́ o, a bá lè gbórúkọ àwọn sponsor, because kì í ṣe àwọn ọmọ yẹn ni wọ́n rówó ra AK-47 ọwọ́ wọn, àwọn kan ló rà fún wọn. Jonathan said something, ó ní láàrin judiciary, legislatures àti executives, ó ní àwọn tó ń pè ní Boko Haram, wọ́n ti infiltrate, wọ́n wà láàrin àwọn. Tó bá lè rorúkọ yẹn gbé jáde, ànídìí wọn mọ́. Ṣùgbọ́n ní when we have left undone what we supposed to have done, ni ló fa wàhálà tí wọ́n fi láwọn ń bọ̀. Imagine kan IPOB wà lára terrorist tí wọ́n bọ̀ àfẹ́sì. Mo sọ pé kì í ṣe Nàìjíríà. I'm a peaceful person, you are a peaceful person, but àwọn kan sọ pé ṣé àwọn foment trouble Nàìjíríà. A dẹ̀ sáré gbogbo tá a lè sá kí àti lọ sí Èkó láti Ìbàdàn, kí n máa ṣe kásámù nítorí pé mo ń lọ Èkó láti Ìbàdàn, tó tún wá ní time tó gbé tá bá jíyàn dájú pé ọmọ lọ, ẹ̀rú sì mọ̀ bá pé ọ̀nà Èkó mo máa ń lọ yìí. Níjọ́ mo fẹ́ gbé ìnira nínú ìnira dà. In those days, ní bíi 2001, 2006 nǹkan téèyàn bá ń gbé, mo máa ń wọkọ̀ Abuja lábẹ́ bíríìjì lóru, àwọn ọkọ̀ onílà yẹn máa lọ dúró síbẹ̀ bíi 12. Ìgbà míì, àwọn ọkọ̀ newspaper wọ́n á gbé mi lọ, kò sí bẹ̀rù, kò sí nǹkan kan. You dare not now. Somebody was coming from Kano, wọ́n dẹ̀ ń pè pé àfà níbo ló dé o, àwọn fẹ́ mọ̀ só ti gbéra ní Nàìjíríà tá a nílùú mi láàrin Òṣogbo síbàdàn, kéèyàn mọ̀ pé ẹjẹ́ ń lọ lójúmọ́ ọmọ tílẹ̀ bá ti súnmọ́ wá o, yá sun o mọ̀ bọ̀ ní Nàìjíríà. No, tí ó bá Ọlọ́run bá ní káwọn Ribadu bá rí ṣe lóòótọ́ pé orúkọ àwọn tá a ti mọ̀ ní o, kí president wa gbà pé tí second term bá wà, hallelujah, tí ò bá wà, it is well. Ṣùgbọ́n eléyìí máa tọ́ dópin kí la ní ìdá Amẹ́ríkà sí. Ṣùgbọ́n gbà tá a róòtọ́ tá a ń da sọ́ọ̀bù, ìyẹn ló fà. Number two, pastor sọ̀rọ̀ kan, mo ṣiṣẹ́ lórí nǹkan kan, mi ì tí ì parí iṣẹ́ yẹn, ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí tí mo gbọ́, sàríà ò sí fẹ́ni tó bá jí owó. Kò sí pé bóyá ẹ̀ ń bẹ́ sí owó, ó rà pé sàríà lọ cover rẹ̀.
Gbogbo ẹ̀ ló cover o.
No, bí gẹ́gẹ́ bí nǹkan tí Islamic scholar yẹn sọ fún mi o.
Gbogbo ẹ̀ ló cover.
Kò cover rẹ̀.
Gbogbo ẹ̀ ló cover.
Corruption nù.
Ìyẹn nínú. Number two ni pé ṣé mo pa sọ nígbà kan pé selective kinní là ń ṣe ní Nàìjíríà?
Corruption.
So àwọn poor ní kinní yẹn ń dálé lórí. Now, in order to save the poor now, that's why they are lóòótọ́ tí wọ́n bá dé, Ọ̀tọ̀ ní iṣẹ́ tán wá ṣe, àwọn ò tún fojú balẹ̀, wọ́n á tún máa wá nǹkan míì, especially our resources. Ẹ ọ̀pẹ̀ láyé ojú rẹ̀ ò ní rí bí kán lè yóò ti kinu méjèèjì. Tá a bá fẹ́ kán wá ká tójú bọ resources wa, then ẹ jẹ́ káwa náà ṣe needful tó yẹ ká ṣe. If we fail to do what we supposed to do, táwọn ṣe wọ́n ràn wá lọ láti ṣe, then ìkàlà wa náà nìyẹn. Àróòtọ́ àdẹ̀sáfòótọ́ náà, nǹkan tó lè ṣe é sí ni wọ́n ti ra san. I like that solution. Tó bá ṣe é pé wọ́n bá ní will power láti ṣe, tí wọ́n bá ní sọ́dọ̀rọ̀ òṣèlú. IPOB wà lára àwọn tí wọ́n bọ́ àkóbá o, because they are killing anybody tó bá ti ń gbẹ̀mí èèyàn. Any association tó bá ń gbẹ̀mí èèyàn, ó wà lára wọn tí wọ́n di pẹ̀lú. So tá a bá ní intelligence report tó wà lọ́wọ́ DSS tá a dẹ̀ mọ̀, Ọláwùmí ó fẹ́ lè jábọ́ nu tẹlifíṣàn jọ tó ń sọ̀rọ̀, former DSS tó kúrò bẹ́ẹ̀, ipe pé ó ní pé ìjọba under Buhari nígbà yẹn, ó ní pé ìjọba pé tí wọ́n bá sọ pé àwọn ò mọ àwọn tó ń gbé súnmọ́ mi, ó ní irọ́ ni. DSS invite ẹ̀ ń gbà yẹn ẹ̀ tí wọ́n bá lè ṣe, àwa gan last of America, America, we don't need you. Àwa gan ṣe ti pa ti ṣèdájọ́ ara wa. Ṣùgbọ́n Boko Haram pààyàn ẹ̀ ló ti ronú pìwàdà, ẹ̀ wá tiẹ̀ sí society, ẹ̀ wá ń kówó fún wọn, ẹnìkan lè jẹ́ èèyàn gidi. Gómìnà wà lára àwọn tó ń sponsor wọn o.
You actually, something wà nílùú tó yẹ pé ó wà disgusting, ó máa ń bà mí nú jẹ́ gan. Nítorí ẹ̀ ń bà mí nú jẹ́ ni wípé a máa ń mọ òótọ́ bọ̀dá àní sọ, bóyá ẹrù ni o tàbí tó pa lọ́wọ́ ń bẹ̀. Sórí téèyàn bá lọ́wọ́ nù nǹkan, yóò wò pé tá bá mọ̀ nǹkan wọn, wọ́n mọ̀ kà mí mọ́ wọn. Ó lè má jẹ́ ká lè sọ, ó dẹ̀ lè kí ó lè fi ẹ̀rù sọ kéèyàn pé, "Ah, èmi náà mọ̀ jẹ́nu ẹ̀." Now, Gumi is a Islamic scholar ní Gumi, Islamic scholar of high repute, tó yẹ pé ó tún bá wa ṣe ẹ̀làjà tó negotiate láàrin Alárinà láàrin àwọn
alárinà. ìjọba àti àwọn agbésùnmọ̀mí.
agbésùnmọ̀mí. Ó appoint ara rẹ̀.
Agbésùnmọ̀mí.
Negotiator.
Self appointed negotiator téwọ̀n dẹ́ respect bíi pé tó bá ti sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ gidi ló sọ ní Islam, ó dé ilẹ̀ Islam gangan.
My goodness. Nílẹ̀ ìlérí.
Nílẹ̀ ìlérí gangan.
Wọ́n dá padà.
Wọ́n lè padà, wọ́n ìjọ lọ fún àjì.
What are you saying?
Are you getting it? You know the most annoying thing? Ó ní pé àwọn èèyàn, àwọn Nigerians tó wá ń bú Mẹ́ka, àwọn tó ń bú wọn ní Mẹ́ka pé báwọn ti máa lé Gumi padà, kíní kan pé tí máa ṣe nìyẹn, wọ́n tó ń bú wọn ní Saudi.
Of course, yes.
Now, tí ó yẹ kán bú ara kán béèrè pé kí ni wọ́n rí nínú ọkùnrin tán fi lé padà.
Tán fi dá padà.
You think Saudis are stupid as we are?
Ah.
You see, it's as, You think they are as gullible as we are?
Are we not?
Ẹ lọ bẹ̀rẹ̀ pé kí ló dé tẹ̀ fi lè kéṣe pé ẹ mọ̀ bú Saudi, ẹ mọ̀ bú wọn Saudi, kí lè rí tẹ̀ fi lé máa yìí? The information can give us a solution to some of our problems.
Is it?
But they didn't do that. Àwọn they are more Islam than us. They are more Islamic than us. Ṣé a fẹ́ sọ pé àwọn Islam ju Saudi lọ tó fi lé Gumi padà? Now, ṣé in a situation tó fi jẹ́ pé àwọn leaders kò tí sọ̀rọ̀ báyìí, in a situation tó yẹ pé the so called the movers and shakers tó wà nílùú, àwọn ò mọ̀, kò sí bí secrecy ò ti ní máa wà. Àwọn kankan àtẹ̀lé gbọ́ láéláé, wọ́n wàá pè ní classified. Kò classified. Ìgbà míì táwọn pè nǹkan classified, irọ́ ní dé classified.
Classified information.
Wọ́n daṣọ bò.
Wọ́n daṣọ bò ní jẹ́bẹ̀, wọ́n ṣe lókun òru. Ọmọ gbọ́ mi, òkú òru, òkú òru, èyí lè sáré gbowó jáde lóru gan kẹ́hìn mọ́mọ́ ẹ̀pẹ́ gbowó jáde, òkú òru náà pè. So tí wọ́n ti ṣe nǹkan lókù òru tó ń dọwọ́ bò, ó ní bá nínú. And that is the problem Nigeria has today, because both religion and tribe ó ní àkóbá Nigeria until tá a bá yọ kúrò brain wa. And the time our politicians then lónìí yẹn, the leaders, that is what they were using against us to divide us, to make enmity of us. Mo wà ní primary six, mo wà àwọn yìí primary six, 1973 tí mo lọ sí Kaduna.
Láti dọ́ta lẹ̀.
Èmi nìkan lẹ́jù sọ̀rọ̀ mi jù kónkó ló báyìí lọ tẹ́jú mi sínú mọ́tò. Ọmọ gbọ́ mi. Train mo wọ̀ mẹ́yẹ o, train ní Dùgbẹ̀ bẹ́ẹ̀ mo ti wọ train o. Tí wọ́n bá mi ṣe ẹbẹ̀ ní agolo nǹkan kan bíi 2 days dàgbẹ́ nǹkan mo lò Tí mo dẹ̀ dé Kaduna train station, wọ́n dẹ̀ wá pàdé mi. Mo bọ́lẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ wá pàdé mi. Àwọn tó wá pàdé mi bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mú mi lọ sílé ẹni tí mo lọ gbé. Look at that, ọmọ kékeré lójú mi bẹ́ẹ̀. Bí àgbàlagbà 10 bá dira wọn ní ìsìn, ẹ̀mí wọn ò dé. Why? Because we are so much divided. Wọ́n ti fọ̀rọ̀ ẹnu divide wa, wọ́n ti fi resource control divide wa, wọ́n ti fi wealth distribution divide wa. Wọ́n ti jẹ́ káwọn kan mọ̀ pé àwọn kan ò tó nǹkan kan, àwọn kan ló jura wọn lọ. Are you getting what I'm saying? So ibi tí problem Nigeria wà ní ìsìn lọ́wọ́lọ́wọ́ nìyẹn, until we can overcome that one. Ṣe rí, let me tell you something about this country. Tẹ bá fẹ́ kí saint wá, pé saint ni ó wà gbà wá, a messiah kan ni ó wà tún Nigeria ṣe, we are lying to each other. Nínú gbogbo àwọn crops of people tó ti dókè yẹn, kò sí saint kankan nínú wọn. There is no messiah. But in every revolution, the corrupt, the bourgeoisie, àwọn gan náà máa ń náà máa ń begin changes.
They will fight each other.
The àwọn tó ti wẹ̀ pé kí mo tún lé láyé mọ́, àwọn náà mọ̀ pé ìyá táfíjà yẹn ti tó, àwọn náà máa ń sponsor changes tó máa ń wá. So we don't have a saint at all, and that is why we have to look at the crop of leaders standing still. If you want Nigeria to change, let's give them all the support. Ẹ káwọn náà dé gbàgbé ọ̀rọ̀ second term tó 2 years tó kù tẹ́ fẹ́ lò, 3 years tó kù tẹ́ fẹ́ lò, one year tó kù tẹ́ fẹ́ lò. Be committed to say, "Let me make a change in this country." That's the only thing tí mo rí tó lè save lóye.
Ẹ mọ nǹkan tẹ Ẹ mọ nǹkan tẹ ẹ sọ tí mo like, religion àti tribe, factor méjì tí ń kó bá wa ni.
Patriotism. Nationalism.
Ẹ mọ gbọ́ bó ṣe wà o. IPOB fẹ́ kí Amẹ́ríkà wá ṣe ìgúnmi sọ lánàá pé k'Amẹ́ríkà mọ̀ wá. Ẹ wo méjèèjì. IPOB fẹ́ because ọmọ wọn jáde, kò wọlé presidency. Ìyẹn bí wọn nínú. Gumi fẹ́, òun ò fẹ́ kí wọ́n wá torí pé òun Nàìjíríà ò lè dààmú lórí ọ̀rọ̀ terrorism. Bí ó bá wà ní Kaduna lónìí, yóò wà ní Kano lọ́la. Tí wọ́n bá fẹ́ sá owó tí wọ́n mọ̀ pín owó fún àwọn tí ń gun ọ̀kadà tó fi ń jíyàn gbé, òun ni wọ́n ránṣẹ́. Ó ní k'Amẹ́ríkà mọ̀ wá torí ibi tó bẹ̀rẹ̀ ti ń pẹ́ nìyẹn, torí ibi tó ti ń jẹnu.
Amẹ́ríkà tó fẹ́ wá náà rẹ̀, ẹ̀sìn náà làwọn náà mú bọ̀.
Ẹ̀sìn.
Náà mú wọlé.
Ẹ̀sìn kan.
Ẹ̀sìn kọ́, they are not coming because of any religion. Ọ̀rọ̀ wọn kì í ṣe religion.
The so called Christian kìíní tá n sọ yẹn, wọn wá ẹ̀sìn kan náà wá.
Kì í ṣe pé wọ́n No, kì í ṣe pé wọ́n So that is it.
Irú kò jẹ́ Muslims ni wọ́n pa. They will tell you That is genocide against
Ṣe Iraq tí wọ́n ti ń ṣiṣẹ́ nǹkan ìgbà tí Al-Qaeda, ISIS tí wọ́n gbọ́n gbéra, they are not killing but táwọn fẹ́ ni pé don't take nobody life anybody life everybody matter, don't take up anybody's life.
They are not coming People must not- people
Ìtàwọn bá bọ̀ nìyẹn.
Ẹ bá àwọn Nigerians náà ló competition.
A ní.
Are they not?
A ní ìsìn wọ́n sáré sí, wọ́n fẹ́ yan ambassador pé ok, bóyá tá a bá gbé within the international system, tá a rán àwọn diplomat wa lọ nǹkan kan oníkìí gbogbo nǹkan ní career diplomat lè ṣe. Mo sọ, mo ní nǹkan tó dáa ni. Mo like very good step tí president take him. Kì í wá ṣe wípé torí pé ẹ bá mi campaign ní Niger, èmi yìí lájọ lọ Cameroon, tá a lọ campaign lẹ́yìn òkè ọ̀tá ambassador sọ seasoned administrators tí ẹnu wọn gbó tán lè sọ̀rọ̀, àwọn ló yẹ ká rán lọ báyìí sí tí o ti bá dìjú. Sheikh Gumi ní kí Amẹ́ríkà mọ̀ wá, IPOB ní kí Amẹ́ríkà wá. Can you see? Ẹ ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ràn wá lọ́wọ́. Nàìjíríà, wọn are not coming because of religion kan. Wọn Amẹ́ríkà ò gbẹ́sìn rú, no, kò sí tó kàn pẹ̀lú ẹ̀sìn.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi nì. Eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.